Takọ́tún.
Kí là ń jà sí fún Islam?
Maza takọ́tún.
Mọ́ṣáláṣí nǹkan ní kíbla méjì, kí ló ń fà á?
Maza takọ́tún.
Àwọn sẹ́ẹ̀tì kan ọbẹ̀ zubi lọ́fẹ́ kí o, àwọn kò kọ́kọ́ dé, wọn kò rí báyìí.
Maza takọ́tún.
Àwọn kan wà á dé, wọn ní ẹjẹ́ parí zubi yìí tuntun, ọ̀tọ̀ níbi tó kọjú sí.
Maza takọ́tún.
Àwọn sẹ́ẹ̀tì mi wà á dé, àwọn kò rí báyìí.
Maza takọ́tún.
Tó bá di asiri náà, àwọn kan kò rí báyìí.
Maza takọ́tún.
Ẹni ẹ̀yin ẹ bá wa kírun ni wọ́n ní ẹ̀yin ẹ parí irun yín náà.
Maza takọ́tún.
Wọ́n á ní orí mi tá a fẹ́ kọrí sí.
Maza takọ́tún.
Èwo ni ìjà ṣe bóyá ká ṣe mítìn ní ẹjẹ́ akọrí síbi báyìí.
Maza takọ́tún.
Ìyẹn ọ̀tọ̀, ìyẹn tún lọ lọ́tọ̀ o.
Maza takọ́tún.
Wọ́n lẹ́ni bá fárúngbọ̀n yóò wọ̀ náà.
Maza takọ́tún.
Ẹni tí rúngbọ̀n tó bá filẹ̀ tó bá kọjá àdódó ńkọ́?
Maza takọ́tún.
Ibo lòun ó wọ̀ báyìí?
Maza takọ́tún.
Èwo ni ìjánu Islam?
Maza takọ́tún.
Sálàfí ò fẹ́ rí súnní.
Maza takọ́tún.
Tẹ̀bùlígì ò fẹ́ rí sálàfí.
Maza takọ́tún.
Ẹni tí ò ṣe nǹkan kan náà, wọ́n ní òun náà wọ̀ náà.
Maza takọ́tún.
Ó ti di pé mọ́ṣáláṣí kan náà, Tìjàní àti Kọ̀dí ò lè ló pọ̀.
Maza takọ́tún.
Àìmọ̀ àwọn yunifásitì nìsín MSS, ọ̀tọ̀ ní mọ́ṣáláṣí MSSN, ọ̀tọ̀ ní mọ́ṣáláṣí àwọn Tìjàníyà.
Maza takọ́tún.
Tìjàníyà tó bá wọ̀dọ̀ àwọn MSS, ìyà ni ó jẹ bọ̀.
Maza takọ́tún.
MSS tó bá lọ bá àwọn Tìjàníyà yóò jẹ ìyà bọ̀.
Maza takọ́tún.
Adẹ́ ń polówó Ìsìlámù kan náà.
Maza takọ́tún.
Òṣì gbogbo yín ṣe.
Ìsìlámì bainakum.
Òṣì gbogbo yín ṣe, òṣì gbogbo yín ṣe, òṣì.
Maza takọ́tún fi ìsìlámì bainakum.
Ó ti wá rí pé tá a bá kíra wa gan náà ṣe, a máa wo, a máa fi measurement bẹ̀rẹ̀ ni.
Wa antum.
Ìyẹn náà ni, ìyẹn náà ni.
Maza takọ́tún.
O tí tó bá fẹ́ kíyàn sí, wàá kọ́ wò pé tẹ́ni bá bẹ̀rẹ̀ díẹ̀, òun náà bẹ̀rẹ̀ díẹ̀.
Maza takọ́tún.
Wàá kọ́ wò pé ṣé tí wàá rí ẹlòmíì wà tó yẹ pé a ní o lè má bẹ̀rẹ̀ kíyàn.
Maza takọ́tún.
Ṣé wọ́n fẹ́ dúró kíyàn ni? Ó yẹ kó dúró náà máa gbókè asalaamu alaykum. Owó wa ni àsìkò yẹn gángan ni wàá ṣe wàá ṣe báyìí.
Maza takọ́tún.
No, ìyẹn ti ń di nǹkan mi ò ń ṣe Ìsìlámù mọ́.
Maza takọ́tún fi.
A ní ok, ó fine, ṣèbí èèyàn ń bẹ̀rẹ̀ náà ni fine. Bára ẹ ṣe ń bọ̀ yẹn, bí ara yẹn wá bẹ̀ dé dúró bẹ̀. Èwo wá ní kí wàá mọ̀ nígbà yẹn ló ṣe máa gapá báyìí. Kí nìyẹn mú kí lè fẹ́ mú bẹ́ẹ̀?
Maza takọ́tún fi ìsìlámì bainakum.
Àti gbogbo àti Tìjàníyà ni o, àti Sàlàfíà ni o, àti Kọ̀dìríyà ni o, àti kíní kan, gbogbo yín pátápátá nǹkan ń ṣe everybody.
Fil ìsìlámì bainakum.
Ẹ wúkú ní gbọ́ nǹkan tó ní kálukú fẹ́ jẹ ló ń wá.
Maza takọ́tún ìsìlámì bainakum.
Ọjọ́ la fẹ́ jàdà. Iná kò mú ẹ̀hẹ́n.
Wa antum ya ibadallahi ikhwanu.
Káábà kan náà là ń kọjú sí.
Wa antum ya ibadallahi ikhwanu.
Káábà kan náà là ń kọjú sí. Kùránì kan náà là ń ka. Ẹnì kò ní bọ́ síwájú kó ka Fátíà mi.
Wa antum ya ibadallahi.
Ìmáàmù tẹ dìtẹ̀ yọ ń pé kò mọ Fátíà ká. Ìwọ tó bọ́ síbẹ̀, Fátíà kan náà lẹ́jọ́ ká.
Wa antum ya ibadallahi
Àná ẹlòmíì àtún máa ṣakọ. Ẹlòmíì àtún máa ṣakọ pé à èmi mo lé mọ́mù yẹn kúrò. Mo mọ̀ọ́mọ̀ ni mo lọ kírun bẹ́ẹ̀, mo á béèrè question tí ò ní mọ̀ kọ́ lè lé dànù. Bàtọ́ wa lè dànù, ṣọ́ọ̀fì ẹ̀jẹ̀ mọ́mù mọ́ka.
Maza takọ́tún.
Ṣọ́ọ̀fì ẹ̀jẹ̀ mọ́mù mọ́ka.
Maza takọ́tún.
Òpònú àgbàlagbà.
Fil ìsìlámì bainakum.
Ó yẹ ká dira wa mú báyìí pé Ìsìlámù kan náà là ń ṣe.
Wa antum ya ibadallahi ikhwanu.
Ẹlòmíì fẹ́ fèsì online ni o, ó fẹ́ fèsì ni o, ó fẹ́ fèsì ni, á dẹ̀ lọ ránṣọ tuntun.
Antum ya ibadallahi ikhwanu.
Ṣé àwọn èèyàn ti ya òrè gan. Ó fẹ́ fèsì èsì ọ̀rọ̀. Wàá dẹ̀ ló bá aṣọ fún tẹ́lẹ̀, ẹ bá mi ránṣẹ́ yìí, ẹ bá mi rán fìlà, wá jókòó. A ní ṣó fine, ó ti fine. A wá ṣe báyìí. Wọ́n ti wọ́n send ọ̀rọ̀ kan sí mi, wọ́n ti kódà gan mi ìfẹ́ wo bẹ̀. Àwọn máa gbọ́, àwọn ọmọ ló ń gbọ́rọ̀ yẹn wá. Wọ́n kọ́kọ́ gbọ́ alákọ̀ọ́kọ́ mi ìwo bẹ̀. Ọbẹ̀ àwọn ọmọ kọ́kọ́ ló ń gbọ́, òun lójú kò tí o.
Àwọn olólùfẹ́ tó wá
Maza takọ́tún.
Atúni àwọn olólùfẹ́ ti pè mí.
Ẹ wo, ẹ̀yin náà, ẹ jẹ́ àjọ wo kínní. Ṣé èyí tó kàn ní Islam ni?
ماذا تقول؟
Ẹ wá múra kankan, ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ rẹ, ewo ni wọ́n fẹ́ ṣe nu ayé?
ماذا تقطع في الإسلام بينكم؟
Ṣé báwọn ṣe Ádámù ṣe ṣe nìyẹn ni? Ṣé báwọn bàbá Kàmọ́lì, báwọn bàbá Lábàájí ṣe nìyẹn?
وأنتم يا عباد الله إخوان. وأنتم يا عباد الله إخوان.
Bẹ́ẹ̀ lómi ṣe ń gbọ́rọ̀ yìí sìn, ó ti sùn gé á lọ mú àwa ní àfa kan, ẹjẹ́ àjọ wo fọ́nrán yìí ná, ẹjẹ́ àjọ wo fọ́nrán yìí ná, ọjọ́ olùfẹ́ ṣe yẹn náà dà báyìí?
ماذا تقطع؟
Ṣé o ò láyé tó ń rò ní?
ماذا تقطع؟
O rí bó o jẹ́ nǹkan kan náà ni.
ماذا تقطع؟
Ìyẹn kọ́ ló fẹ́ ràn.
ماذا تقطع؟
Kó àwọn ọmọ lè kéwù rọ̀ lẹ́jọ́ máa kún lálìfù.
ماذا تقطع؟
Tẹ́mi yẹn bá bọ́ sórí ẹ̀ kókó lọ́la o.
ماذا تقطع في
Gbogbo àwọn tó lè ṣe kíní yẹn lánàá tẹ́lẹ̀, tó bá rí gbọ́dọ̀ bẹ́ẹ̀ sí ń dọ́jà alẹ́ fún wọn, máa ń padà òní ṣe mọ́.
ماذا تقطع في الإسلام بينكم؟
Èwo ni ìjà? Bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ tí ò bá ti ń lọ, ẹ nǹkan báyìí, ẹ má attack personality mọ ọdún ní ke attack, ẹ má attack personality mọ́.
ماذا تقطع؟
Tí dáàmú bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ kan tí ò bá da, ọ̀rọ̀ tí ò da yẹn, òun ní ke attack.
ماذا تقطع؟
Ẹ fi dáàmú bá sọ̀rọ̀ lẹ̀, òun kọ́ lè fẹ́ attack.
ماذا تقطع؟
Ọ̀rọ̀ tó sọ tí ò da lẹ́ máa ní gbé, ah, eléyìí tẹ́ sọ yóò bá mú o.
ماذا تقطع؟
Èwo ní kẹfẹ́ correct Mr. A, kẹ wá sọ pé ah, ó ní Mr. A yẹn, ah, kẹ wá kọ́kọ́ attack òun náà.
ماذا تقطع؟
Ẹ yà lò lákàyè yín jọmọ́ wa.
في الإسلام بينكم وأنتم يا عباد الله إخوان.